Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣeun. We thank you, O God. A yìn Ọlọ́run. A yìn ọ́, a yìn Ọlọ́run. Let's exalt him. Let's magnify the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Jésù, ó tó tó bẹ́ẹ̀, ó tó ju bẹ́ẹ̀ lọ. Ó máa dá ọpẹ́ mi padà fún láàárọ̀ yìí. Wọ́n máa dá gbogbo ìyìn fún láàárọ̀ yìí. Lift your voice and worship him that he deserve it. Ó tó bẹ́ẹ̀ láti gbé ga. Ó tó bẹ́ẹ̀ láti fi gbogbo ògo fún. We exalt him, we magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run wa ò ṣeun. Ọlọ́run wa ò ṣeun. Ọlọ́run wa ò mà ṣeun. Let's exalt him. Let's magnify the Lord. Let's thank him. Olúwa ṣeun tó bá yè mí dé lónìí. Olúwa ṣeun ọba tó fún mi ní oore ọ̀fẹ́ ńlá yìí. Let's exalt him. Ọba tó fún wa lórí ọ̀fẹ́ ńlá. Ọba tó ṣàánú fún ayé wa. Let's exalt him, magnify him, thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Let's exalt the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's give that grace and honor to his holy name. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olúwa ṣeun fún ìpamọ́ rẹ lórí ayé mi. Olúwa ṣeun fún ìpamọ́ rẹ lórí ayé ọmọ mi. We thank you, God. We honor you, God. We exalt you, God. Magnify you, God. Just magnify. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Magnify Jehovah God. Magnify El Shaddai. Magnify the lily of the valley, the bright of morning star. Magnify him, magnify. Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun. Ọlọ́run mi ò ṣeun, Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mo fi ọpẹ́ fún, Ọlọ́run mo fi ìyìn fún. Thank him as I thank him, the grace and his mercy is resting upon your life. Oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ń bà lé ayé wa. Let's thank him, we appreciate him. When praise go up, blessing come down. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Olùgbàlà ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ẹlẹ́dàá mi ò máa ṣeun. Fún ìpamọ́ láti oṣù kínní ọdún yìí títí di ìsinsìnyí. Thank him. Mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ pé ó mú wa lọ́dún ìjà. We thank you, Lord, for this month, oh God. Thank him. In any area that the Lord has been good, just say to him, you appreciate him. Olúwa, mo rí ọwọ́ rẹ nínú ayé mi. Let's acknowledge it and return the glory back to him. Bí Olúwa, a rí ọwọ́ rẹ nínú ayé wa. Ohun tó ń ṣe, a rí ọwọ́ rẹ nínú ayé ọmọ wa. A rí ọwọ́ rẹ nínú ilé wa. Olúwa ṣe fún tó ń ṣe àti ohun tí wàá ṣe nínú ayé mi. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. In Jesus' name we pray. Mẹ́ka tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún ìrìn àjò náà, ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Let's thank him for the journey of your life. Ọlọ́run pẹ́ fún ìrìn àjò ayé mi tí òjò dàrú mọ́ ayé mi lọ́wọ́. Ohun tó ọ̀ǹtà ń fẹ́ ni pé kí gbogbo ẹ̀ dàrú kó sùn jílẹ̀. Ohun tá à ń béèrè fún ni pé kí gbogbo ẹ̀ dàrú, pé kí ayé ẹni má rí ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi èyí tí òjò dàrú mọ́ mi lọ́wọ́. Láti kékeré náà Sátánì náà ti fẹ́ dàrú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí ìrìn àjò ayé wa èyí kó dàrú mọ́ wa lọ́wọ́. Let's lift our voice and just bless the Lord and glorify the King for the journey of our life. For the journey of our life. Jésù ṣeun. Jésù ṣeun.
Ìwọ tí ò jẹ́ kí ìrìn àjò ayé mi kó dàrú mọ́ mi lọ́wọ́. Ìwọ tí ò jẹ́ kí ìrìn àjò ayé àwọn ọmọ mi kó dàrú mọ́ wọn lọ́wọ́. Let's thank him. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ lẹ́nu iṣẹ́ yẹn, ní ọ̀nà rẹ gbogbo, ní gbogbo ìdáwọ́lé wa. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò náà tí ò jẹ́ kó dàrú mọ́ wa lọ́wọ́. Olùgbàlà ó máa ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Wọ́n la fọpẹ́ fún láàárọ̀ yìí. Wọ́n la gbogbo ògo fún. Gbogbo ìyìn yẹlé rẹ bàbá. Ọpẹ́ la mú wá, ìyìn la mú wá fún ìwọ Ọlọ́run. Ọpẹ́ wa la mú wá, ẹ̀yìn la mú wá fún ìwọ Jésù. Ọpẹ́ la mú wá, ìyìn la mú wá. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe. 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 Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára àánú rẹ̀ ṣẹ lórí ayé ẹnì kankan. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ògo rẹ̀ nínú ayé ẹnì kankan, lórí ilé ẹnì kankan, lórí iṣẹ́ ẹnì kankan. Ẹ ká dúpẹ́ bẹ́ẹ̀. Olúwa o ṣeun. Olúwa o ṣeun, Ọlọ́run mi o ṣeun. Ẹlẹ́dàá mi, mo fọpẹ́ fún. Thank him. You can't thank him enough. Ní àlè dúpẹ́ tó torí tọ́lọ́run ṣe nínú ayé wa. Ó pọ̀ rẹpẹtẹ. A lè dúpẹ́ tó fún oore tó ṣe lọ́nà wa gbogbo. Jésù ṣeun. Ọlọ́run mi mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ lọpẹ́ yẹ olórí bàbá. Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ìwọ lọpẹ́ tọ́ sí. Ìwọ lọpẹ́ yẹ olórí bàbá lórí ilé, lórí iṣẹ́. Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ìwọ lọpẹ́, ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ta ló gbé ọmọ kékeré dání? Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Óyá óyá. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Alágbára gíga o, ìwọ lọpẹ́ yẹ. Àìtótó bẹ́ẹ̀, ìwọ lọpẹ́ yẹ. Ọpẹ́ ojoojúmọ́, ọpẹ́ ìgbà gbogbo. Ọpẹ́ lórí ilé o, ọpẹ́ lórí ọmọ. Ọpẹ́ lórí iṣẹ́ Olódùmarè sẹ́. Ọpẹ́ nínú ìrìnàjò, ọpẹ́ ní gbogbo ọ̀nà ayé wa ni. Torí wọ́n la bá ní ṣe adójẹ nínú ayé. Ọba tó fọhùn lórí ayé wa o. Ọba tó gbà wá lọ́wọ́ ìyàsẹ́. Ọba tó dójú àwọn tiẹ̀ nínú ní gbogbo ọ̀nà sẹ́. Bàbá, ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù ó ṣeun. Ìwọ lọpẹ́ tọ́ sí. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Mo mú wá síwájú rẹ ní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ ló ní ó yá gbà. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù ó ṣeun. Ìwọ lọpẹ́, ìwọ lọpẹ́ yẹ olóní bàbá Olódùmarè. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní Thank Him. Lift your voice and return all the glory back to Him. The Bible told us it is good things to give thanks to God. Ó ní ohun rere ní àti yin Olúwa. So do it tonight. Ṣé ní àṣálẹ́ yìí tàbí ní àárọ̀ yìí? Return all the glory back to Him. Jẹ́ ká dá gbogbo ògo yẹn padà fún because He deserves it. Let your hallelujah belongs to Him. Jẹ́ kí ìyìn rẹ àti ìyìn rẹ kó lọ síwájú Ọlọ́run. Let your praise be unto Him. Jẹ́ kí ìyìn rẹ kó lọ síwájú rẹ̀ for all what He has done for you. Fún gbogbo èyí tí Ọlọ́run yìí èyí tó ti ṣe inú ayé wa. Thank Him for that great love of God. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run yìí. Oh, ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Thank for the love of God and also thank Him for His patience over our life. Ẹ ká dúpẹ́ fún sùúrù Ọlọ́run nínú ayé wa. God that never dealt with us according to the measure of our sin. Ọba tí ò bá wa lò pẹ̀lú gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, we sin every day. Ẹni tó yẹ pé bọ́ọ̀lù bá a ṣe ń dẹ́ṣẹ̀ lọ́rùn sọ pé kì í bóyá ṣe ìkó yà ìkó lórí ó mà pọ̀pọ̀lọpọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for His patience. Dúpẹ́ fún sùúrù rẹ̀, ọba tó lọ́ra láti bínú. Thank you, Lord Jesus, for that grace of your patience over me. Fún oore ọ̀fẹ́ ikò tó làmà ṣàkàtà lòdì kó robo sóńtò kéláwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ló máa ṣe. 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 Lọ́wọ́ Ọlọ́run. Thank the Lord. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olùgbàlà ló ṣe. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. The Lord Jehovah God, forgive every sin that may be. Jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ níwájú Ọlọ́run yìí. Olúwa dáríjì mí. Lord, forgive me all my sins. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì mí. Lord, forgive me all my sins. Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Lord, I acknowledge it before you. Mo mọ ẹ̀ṣẹ̀ mi èyí níwájú ìwọ Ọlọ́run. Lord, forgive me my sin. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, forgive me my iniquity. Gbogbo àìṣedédé mi. Ẹ gbogbo ìkùnà ògo rẹ nínú ayé mi. Let's ask the Lord Jehovah God, to forgive those sins. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to purify us. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó wá yà wá sí mímọ́. The Lord Jehovah God to purify our life. Pé Ọlọ́run Ísírẹ́lì kó wá yà ayé wa sí mímọ́. The Lord Jehovah God to purify us, O God. Ẹ pe orúkọ Jésù. Lord, purify me. Yà mí sí mímọ́. Wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Lord, purify me from my sin, O God. Olúwa yà mí sí mímọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Let's pray. The Lord God of heaven to purify you. Pé kí ẹni máa Ísírẹ́lì kó yà ayé rẹ sí mímọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. That his hand to be upon you. Pé kí ọwọ́ rẹ̀ kó wà láyé rẹ láti sísìn lọ. At the end of his power. Ọwọ́ agbára rẹ̀ pé kó wà ní ayé wa láti sìn lọ. The end of his glory. Ọwọ́ ògo rẹ̀ kó bà lé ayé wa. The end of his power. Ọwọ́ ògo rẹ̀ kó wà ní ayé wa. Lift your voice and begin to pray. At the end of God's glory to be upon you. Ọwọ́ ògo Ọlọ́run kó bà lé ayé rẹ̀. That Lord, I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ. Lord, I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ. Lord, I want to see you in your glory, O God. Nínú ògo rẹ, bàbá. Lord, I want to see you in your beauty, O God. Nínú ẹwà rẹ, bàbá. Lord, I want to see you in your glory, O God. Ọlọ́run, mo fẹ́ rí ọ ní orúkọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bíríkójú ẹlẹ́ṣẹ̀ kò lè rí Ọlọ́run. Ṣùgbọ́n Through the eyes of the Lord Jesus Christ, ẹlẹ́ṣẹ̀ lè rí Ọlọ́run. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá yọ̀ǹda rẹ̀ fún Jésù. Hallelujah. So in that righteousness of Jesus Christ, you can see God through it. So all you have to do is to surrender our life for Him. Ẹ ká pé Ọlọ́run Jésù, mo fi ayé mi fún ọ. Lord, I surrender myself, my life for you. Ọlọ́run, mo yọ̀ǹda rẹ̀. Pastor, church náà bí mi sí o. Mi ò mí pé yọ̀ǹda yọ̀ǹda. Jésù, mo yọ̀ǹda ayé mi. Jẹ́ olùdarí ayé mi láti sísìn lọ. Begin to lead my life. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí darí mi lónìí. Begin to lead me. Be total control of my life. Jẹ́ olùdarí ayé mi láti sísìn lọ. Begin to lead my path. Bẹ̀rẹ̀ sí darí ọ̀nà mi. Begin to lead my way. Bẹ̀rẹ̀ sí darí ọ̀nà ayé mi. Ẹ pé orúkọ Jésù Kristi Násárẹ́tì pé kí Ọlọ́run Ísírẹ́lì kó bẹ̀rẹ̀ sí darí ayé wa. Lord, lead me. Olúwa, darí ayé mi. Lord, lead me. Olúwa, darí ayé mi. Lord, lead my life. Olúwa, darí ayé mi. Lord, lead me. Olúwa, darí ọ̀nà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù lónìí, ṣàánú fún mi. Lord, have mercy on me. Ṣàánú fún ẹ̀bẹ̀ mi. Olúwa, ṣàánú. Have mercy upon my request. Olúwa, ṣàánú lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà mi lónìí. Somebody pray. Let's tell the Lord. The Lord should have mercy over your prayer, over your request. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Ẹ sọ́dàdúrà orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run tó pọ̀ nípa tágbára o, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Lord, have mercy upon my request. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí. Have mercy upon me in this prayer. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Somebody prayed. Ẹnìkan gbà ládùúà. Ẹnìkan gbà ní àdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màkà tolima sí kò tó lè bá. Ẹ gbàdúrà sẹ́ lòtó rẹ̀ndẹ́ sí kẹrẹ́bọ̀. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ ayé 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 mi. Ọlọ́run lánàá gbàdúrà pé kí ẹni Ísírẹ́lì pé kó ṣàánú fún ọ lórí ẹ̀bẹ̀ rẹ ní orúkọ Jésù. Ọlọ́run mi ò, Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, ṣàánú fún mi. Làtàyàrá kápá orísàràtàyà. Ọlọ́run lánàá gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àánú ní orúkọ Jésù. Ayé ọmọ mi ń fẹ́ àánú. Ilé mi ń fẹ́ àánú. Ẹ sọ́ dàdúrà pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Ẹni máa Ísírẹ́lì, Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi, lórí ẹ̀bẹ̀ mi, bàbá. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run kó fi àánú wò ọ́, kó fi àánú bí ayé rẹ wò, kó fi àánú bẹ́sẹ̀ rẹ wò, kó fi àánú bí ọ̀nà rẹ wò. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Ẹnìkan gbàdúrà. Olúwa, ṣàánú nínú àdúrà yìí. In this prayer, oh God, Lord, have mercy ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Somebody pray. Olúwa, ṣàánú fún àwọn èèyàn yìí. Àánú yẹn ni kò bẹ̀rẹ̀ o. Ó bá béèrè fún àánú yẹn, àánú yẹn náà ní Bàtúmẹ̀wò tẹnumọ́ o ní orúkọ Jésù. Àánú yẹn náà ní Bàtúmẹ̀wò ló tẹnumọ́. Àánú yẹn náà ní Bàtúmẹ̀wò tẹnumọ́ o. Ayé ní kò gbẹnu sọ́hun o. Ayé sọ pé kó tí o kò ń ṣe irú ẹ o. Ó mọ̀ tẹnumọ́ àánú yẹn ni o. Ọlọ́run àánú sì dúró dé àìlà àìmọ̀ sáìlà. Ọlọ́run àánú tẹsẹ̀ dúró dé o ní orúkọ Jésù. Ìwọ náà gbàdúrà sẹ́ làbẹ́ tẹlẹ́bọ̀ wọ́n ti parí o. Ayé sọ pé kò ṣeé ṣe mọ́. Ayé kò lè rí gbà mọ́ ní orúkọ Jésù. Ayé sọ pé òun àdì fún ọmọ lìkàlì mọ̀sítárítàlẹ̀. Ọlọ́run lánàá gbàdúrà pé Jésù, Ọlọ́run alààyè, Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún ìrìn àjò mi, ṣàánú fún ayé mi ní àánú yẹn kò tẹnumọ́ níwájú ẹ̀ ní orúkọ Jésù. Lord, have mercy upon my life. Somebody pray ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ìpín mi láyé yìí. Àìkàtàì mi ò gbọ́dọ̀ jìyà, mi ò gbọ́dọ̀ mọ̀ṣì, Mi gbọ́dọ̀ mẹ́kún. Ó yá, somebody pray. The Lord should have mercy upon your life. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Nínú àdúrà yìí, àánú rẹ ni mo fẹ́. Ṣàánú fún mi. Àánú rẹ ni mo fẹ́. Ṣàánú fún ayé mi. Àánú rẹ ni mo fẹ́. Ṣàánú fún ayé ọmọ mi. Àánú rẹ mo fẹ́. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Can you lift your voice and pray the Lord Jehovah God to have mercy nínú àwọn tó ṣàánú fún tí ó dọ̀lọ́mọ láyé, nínú àwọn tó ṣàánú fún èyí tó rí tí wọ́n ṣe, nínú àwọn tó ṣàánú fún èyí tó gbórí wọn sókè, nínú àwọn tó ṣàánú fún èyí tó lànà níwájú wọn, ìwọ tó ló ṣàánú fún ní orúkọ Jésù tó sọ̀rọ̀ wọn dayọ̀ ní ayé yìí ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Somebody pray. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ìpín mi. Ayé mi gba àánú Ọlọ́run. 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 Orí mi gba àánú Ọlọ́run ní orúkọ Jésù. Ayé àwọn èèyàn yìí kó gba àánú ní orúkọ Jésù. Ọ̀nà yín kó gba àánú. Ayé ọmọ yín kó gba àánú. Ilé yín kó gba àánú. Ọ̀nà yín kó gba àánú. Ẹ rà àánú náà gbà ní orúkọ Jésù. Ẹ rà àánú náà gbà ní orúkọ Jésù. Ẹ rà àánú náà gbà. Receive that mercy. Receive that mercy. Kí ẹ rà àánú náà gbà níwájú Olúwa ní àṣálẹ́, ní àárọ̀ yìí, ní kàbáyé sọ̀rọ̀ ní orúkọ Jésù. Ayé yín kó rà àánú gbà. Olúwa kó fọ̀hún jáde lórí ọ̀rọ̀ ayé yín ní orúkọ Jésù. Mo ní kó Olúwa kó dá sí lórí ọ̀rọ̀ ayé yín. Mo ní kó Olúwa kó ra ìgbà padà lórí ọ̀rọ̀ ayé yín. Mo ní Olúwa kó dìde fún ayé yín ní orúkọ Jésù. Àìlè sóòrò sáì lórúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa ṣàánú fún iṣẹ́ àwọn èèyàn yìí. Olúwa ṣàánú fún ọmọ àwọn èèyàn yìí. Olúwa ṣàánú fún ọ̀nà àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ ra àánú ìgbà, ẹ gbà àánú ìgbó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Wà agbára díni lọ́wọ́ láyé, ó yẹ tẹríba níwájú mi. That power of stumbling block, that power of hindrances, that power that don't want to allow you to get it. Àwọn agbára tó wà ń bẹ̀, àwọn agbára yóò fẹ́ kí èèyàn gbà á. Wà agbára díni lọ́wọ́, wà gbá ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ṣubú níwájú mi lónìí. Ìwà agbára díni lọ́wọ́, orúkọ Jésù. Ìwé ipá tí máa ń di ayé ẹni lọ́wọ́, ìwà agbára tí máa ń di ayé ẹni lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ pòórá. Àwọn Ọlọ́run sọ́dàdúrà orúkọ Jésù. Mùkàtà yaba ṣíkà yaba lèkótórí màtàkà báyàbò. Somebody pray that prayer. Ìwà agbára dín lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlé níwájú mi lónìí ní orúkọ Jésù. Ìwà agbára dín lọ́wọ́, màkàtórí màsíkútàríà. Somebody pray. Agbára tí máa ń di ayé ẹni lọ́wọ́ ní orúkọ Jésù. Agbára tí máa ń di iṣẹ́ ẹni lọ́wọ́ ní orúkọ Jésù. Ìwà agbára tí máa ń di ògo lọ́wọ́ nínú ìdílé ààyè àlá lórúkọ Jésù. Ìwà agbára tí máa ń di lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Ìwà agbára tí máa ń di lọ́wọ́ ní àyíká mi àtàyídà, èyí tí ò jẹ́ kí ohun rere dé kíákíá. Àárẹ̀ àlàbà sọ́tò yẹn wa. Ìwà agbára tí máa ń di ọmọkùnrin lọ́wọ́, ìparí pàtẹ nínú ẹbí tí ò jẹ́ kí ọwọ́ rẹ̀ tókè ní kàtàlì mọ̀sítọ̀tàyà, ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ìwà agbára yìí, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Ẹ wọ agbára ṣọ́ ayé ẹni, agbára tí máa ń ṣọ́ ayé ẹni, agbára tí máa ń dojú ayé ẹni ní orúkọ, agbára tí máa ń dojú ayé ẹni délẹ̀ àìmà ó tàlíà. Ẹ gbàdúrà, ẹ sọ fọ́lọ́run. Ìwà agbára yìí, èyí tí máa ń dí ẹni lọ́wọ́, ìwọ ẹ̀mí kẹ́mi yìí, ìwọ ìpákípá yìí, ìwọ agbára kágbára yìí, èyí tí máa ń jẹ́ ìdíwọ́ fún ayé ẹni níbi ìṣerere ní orúkọ Jésù, níbi ayọ̀láyé àìrí àìrí lórúkọ Jésù, níbi ìgbéga, ìwọ agbára tí máa ń dín lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ jáde, ẹ jáde, ẹ fi ayé àwọn èèyàn yìí lẹ̀, ẹ fi ilé wọn lẹ̀, ẹ fi ọ̀nà wọn lẹ̀. Líka pàtẹ́lì, ẹ sọ fún Ọlọ́run kó agbára náà kó mọ̀fọ́ lónìí o ní orúkọ Jésù. Agbára náà kó di asán, agbára náà kó bàjẹ́, agbára náà kó di asán ní orúkọ Jésù. Ìwà agbára tí máa ń dí ayé ẹni lọ́wọ́, ìwà agbára tí máa ń dí ìrìn àjò ayé ẹni lọ́wọ́, ìwà agbára tó jẹ́ kí orí ẹni tókè ní orúkọ Jésù, èyí tó jẹ́ kí ayé ẹni fọhùn jáde ní orúkọ Jésù. Ìwà agbára tí máa ń dojú rẹ délẹ̀ ní orúkọ Jésù. Ìwà agbára jí gbé aṣọ èròfo abarẹ́jẹ́ ní orúkọ Jésù. Ayíre dànù ní orúkọ Jésù. Ìwà agbára yìí, ìwà agbára yìí, ìwà agbára yìí ní àyíká àtàyídà ní kòtà ìbòsítóríà ní ayé àwọn èèyàn yìí, ní ọ̀nà wa lónìí, agbára yẹn ṣègbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ìgbèjà rẹ ni mò ń fẹ́, gbè mí níjà. Ogun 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 ẹ̀mí kò ṣeé fi ara jà. Kò ń sọ̀rọ̀ pé màálù ẹ bàjẹ́ ń bẹ̀. Ó rọ pé màá fẹ̀ṣẹ̀ fọ́ ẹ léyìn kọ́. Kò ṣe báwo lè fẹ́ kóòtù ònìyàn fẹ́ gbé lọ. Ẹni mo máa ń rí lójú àlá, ẹni mo máa ń rí gbogbo ìgbà lójú àlá, wọ́n máa ń bá mi. Ta lèèyàn fẹ́ sọ tọ́jú yẹn fún? Tí èèyàn bá sọ jù ọ gan, wọ́n á ní nǹkan dé ní ayé àpè. And something is wrong with that person, something wrong with that person, right? Nǹkan yóò dàbí nǹkan ń ṣe nìyẹn díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ, wọ́n ní ọ̀rọ̀ tó ń sọ bàtà yé mu. Ah, bẹ́ẹ̀ ni, kò ṣe bájà ẹnìkan. Ó ń sọ, ó ń sọ, ó ń sọ, ó ń sọ gbogbo àgbà mọ̀ kí ló ń sọ yìí. Àfẹn tó bá wò dáadáa gbà lóòótọ́, ìgbà tálákùnrin sọ pé orí ẹ̀ ò pé, orí ẹ̀ pé o. Ẹ̀ kó dàbí orí àpèjì orí ẹni ìpè ṣá àìṣọ orí ẹni ìpè, orí ẹ̀ pé, orí mi pé, mo mọ nǹkan tí mò ń sọ. Àní mo mọ nǹkan tí mò ń sọ, àìṣọ ṣá. Bẹ́ẹ̀ ni, mo máa ń gbọ́ kinní yẹn. Bẹ́ẹ̀ ni, òtítọ́ ni, àfìgbà tó gun yẹn borí ẹni yẹn. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ẹ dìde fún ìgbèjà mi. Arise for my help, O God. Ìgbèjà rẹ ni mò ń fẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n tó ra wọn gbèjà, wọ́n bá ṣerú kú ni. Àbàtì Ọlọ́run dìde fún wọn. Ó lóun ti gbóhùn ẹkún wọn, ó lóun sì dìde láti ràn wọ́n lọ́wọ́, láti tú wọn sílẹ̀ lọ́wọ́ oko ẹrú yẹn. Wọ́n bá ṣerú kú ni. Àbàbọ̀kọ ọmọ Ísírẹ́lì ṣe wà dòní ní Egypt tí ń ṣerú mbẹ̀ ni. Tó bẹ́ẹ̀ pé Olúwa gbè wọ́n níjà lọ́wọ́ tá a fẹ́ lọ, lọ́wọ́ ẹni tó fẹ́ fi wálẹ̀ ni, èyí tí ń ṣe Fáráò tó ní ẹ̀ẹ̀nẹ́ lọ. Olúwa gbọ́dọ̀ ní kó lọ, ń ta lolúwa tó ní kẹ́ lọ, ẹ ṣe kú ni. Ẹ pe orúkọ Jésù, màá màsáìrà. Olúwa dìde fún ìgbèjà mi. Ìgbèjà rẹ ni mò ń fẹ́ lórí ayé àwọn ọmọ mi. Ìgbèjà rẹ mò ń fẹ́ nínú ìdílé mi. Ìgbèjà rẹ mò ń fẹ́. Ọmọlọ́run dáná gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run lánàá gbàdúrà o ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa agbára, ìgbèjà rẹ ni mò ń fẹ́. I want your help, O God. I want your divine intervention, O God. Mo fẹ́ kó o bá mi dá sí. Ìgbèjà rẹ ni mò ń fẹ́. Mo fẹ́ kó o gbẹ̀tọ́ mi jáde fún mi ni. Ìgbèjà rẹ ni mò ń fẹ́ ní orúkọ Jésù. Mo fẹ́ kó o mú mi débẹ̀. Ìbẹ́ náà pé mi lè dé yẹn. Mo fẹ́ kó o mú mi jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù. Ìgbèjà rẹ ni mò ń fẹ́. Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ ni ní orúkọ Jésù. Ọmọlọ́run lánàá gbàdúrà. I need your help, O God. I need your divine intervention, O God. Ní orúkọ ìgbèjà rẹ àwọn èèyàn yìí fẹ́ o. Ìdí náà fi wá ní àárọ̀ yìí nìyẹn o, tàbí àṣálẹ́ tàbí òru yìí. Ìdí náà tí àwọn èèyàn ké pè ọ̀rẹ́ bàbá, ìgbèjà rẹ náà fẹ́ lórí ọmọ wọn ní orúkọ Jésù, lórí aya wọn, lórí ọkọ wọn, lórí ẹbí wọn, ní orúkọ, lórí ìdáwọ́lé wọn ní orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, ìgbèjà rẹ ni à ń fẹ́ ní orúkọ Jésù. Màtó tó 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 lé bàkà pàyàbà. Ẹ sọ fún Jésù, Olúwa, ìgbèjà rẹ ni mò ń fẹ́. Olúwa gbè mí níjà. Wọ́n tó gbé Jákọ́bù níjà ní Lábánì ní orúkọ Jésù. Àìmọ̀ oṣù tó lè bá ẹ gbàdúrà gbúà gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́ o. Èdùmàrè gbéjẹ́ rẹ dìde. Óyá, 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 bàbá mi ò wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́ o. Èdùmàrè gbéjẹ́ rẹ dìde. Bàbá mi, Olúwa ràn ayé mi lọ́wọ́ lóru èní. Ọlọ́run.
Gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ooo, ẹ pé orúkọ Jésù. Jẹ́ rí ìrànlọ́wọ́ rẹ lónìí. Let me see your help, O God. Wáyé mi, gba ìrànlọ́wọ́ Ọlọ́run. My life, receive the help of God. Ìwọ orí mi, gba ìrànlọ́wọ́ Ọlọ́run. My life, my head, gba ìrànlọ́wọ́ Ọlọ́run. Receive the help of God. Gba ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run wá lónìí, ó ní ègbégbé, ó ní màá gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ọ̀rọ̀ mi ó ti dayọ̀ àti bí màá ti rí àṣeyọrí láyé? Níbo lèmi náà ti jẹ́ èèyàn tí èmi náà rí tèmi náà mú? Lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá mi náà ní lọ́wọ́ Olúwa wá, ètò dá mi, ètò dá ọ̀run ayé. Ẹ ẹ ẹ níbo ni ìrànlọ́wọ́ mo ti wá? Ní ó tọwọ́ ẹni tó dá mi náà ní ọwọ́ ẹni tó dá wa ní ìrànlọ́wọ́ yẹn àti wá. Ẹ Olúwa, má fi mí fún ìyà jẹ. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, má fi mí fún ìtìjú ayé. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, má fi mí fún ẹ̀gàn. Kí ayé má bèrè pé ìwọ dànù ayé mi. Ẹ yẹ sọ dàgbà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ sọ dàdú, ẹ sọ fún Ọlọ́run kí ìrànlọ́wọ́ láàyè kó dìde fún ayé wa o. Ní orúkọ ìrànlọ́wọ́ èyí tí ń mú, èyí tí ń dójú ti gbèsè, ní èyí tí ń dójú ti ẹ̀gàn, ní orúkọ Jésù, èyí tí ń dójú ti àìní, èyí tí ń dójú ti ògo, à ń dàdàdàdàdà. Ìrànlọ́wọ́ lórúkọ tí ògo ayé rẹ yóò fi jáde. Ìrànlọ́wọ́ ní orúkọ Jésù tí ó mú ẹ̀gàn àti ìbànújẹ́ kúrò. Ìrànlọ́wọ́ ní orúkọ Jésù ayé àkàbà tí ó pọ̀ ọ̀tá lẹ́nu mọ́. Ìrànlọ́wọ́ ní orúkọ Jésù èyí tí ó gbé ayé rẹ dìde. Ẹ sọ fún Jésù, ẹ máa Ísírẹ́lì, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Olúwa Ọlọ́run alààyè, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Olúwa Ọlọ́run alààyè, gbé ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ mi. Somebody pray that there be help of God for your life, help of God for your dream. Ìrànlọ́wọ́ Ọlọ́run fún ayé rẹ, ìrànlọ́wọ́ Ọlọ́run fún ọ̀nà rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde. Olúwa dìde, ràn mí lọ́wọ́ ní orúkọ. Ẹ dá aṣọ àṣírí bo ayé mi. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ dá aṣọ àṣírí bo ilé mi. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ dá aṣọ àṣírí bo ọ̀nà mi gbogbo. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ dá aṣọ àṣírí bo ayé ọmọ mi. Ọmọ náà ò bá lánàá, ó gbàdúrà o. Ò bá pẹ́ ẹni tó lágbára yìí pé kó dá aṣọ àṣírí bo ayé rẹ ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, mú ẹ̀gàn ayé mi kúrò. Somebody pray. Olúwa ràn mí lọ́wọ́, dá aṣọ àṣírí bo ayé mi. Somebody pray. Ẹnìkan gbàládùá pé kó Olúwa kó ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù, kí ẹ̀gàn àti ìbànújẹ́ kó kúrò nínú ayé rẹ. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ. Béèrè fún ìrànlọ́wọ́ ló ń fẹ́. You need help. Ràn mí lọ́wọ́ kí ọ̀rọ̀ ìwé ìgbélu mi yẹn kó bọ́ sí i. Kò jẹ́ kó ọ̀rọ̀ ìwé ìgbélu yẹn bọ́ sí nìkan. Olúwa ràn mí lọ́wọ́, jẹ́ kí n fi ìwé ìgbélu ṣe rere láyé. Nǹkan jẹ́ kí ìrìn àjò ó gbé mi. Má jẹ́ ìrìn àjò, má jẹ́ mú òfò náà rìn àjò. Ẹ kú orúkọ ọ̀pọ̀lọpọ̀ lóníwèé ìgbélu, kò sí nǹkan tó ṣe fún àìlè màsáì lọ́kà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ẹ ràn mí lọ́wọ́ kí ìrìn àjò gbè mí. Ẹ̀yàn kan forílẹ̀-èdè lẹ́ni ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ kí ìrìn àjò gbè mí. Sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù, ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà o. Olúwa ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá, bàbá àwọn ọmọ. Má jẹ́ ń jẹ bàbá yà ní orúkọ Jésù. Má jẹ́ jẹ bàbá òṣì ní orúkọ Jésù. Ó yá, ràn mí lọ́wọ́ kí n rọ́wọ́ yọ. Somebody pray. Ràn mí lọ́wọ́ kí ìgbà ọ̀tun náà dé bá ayé mi náà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́ kí ọ̀rọ̀ mi bọ́ sí fún mi ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ kí ìtìjú èmi náà kú. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run ẹ. Ọlọ́run tó ran àwọn tiẹ̀ lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ọlọ́run tí ran àwọn tiẹ̀ lọ́wọ́, ràn ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí ran àwọn tiẹ̀ lọ́wọ́, ẹ sọ fún Ọlọ́run, ó ràn mí lọ́wọ́ ni. Àmàlà àtàyàbà, ó ràn mí lọ́wọ́ náà àdúrà yìí ni. Ó ràn mí lọ́wọ́ láti gbẹ̀tọ́ mi jáde níbikíbi tó bá bọ́ wá sí. Ẹ pe Jésù pé kó ràn ọ́ lọ́wọ́ níbi tí ẹ̀tọ́ rẹ tó bọ́ wá sí, lọ́wọ́ àwọn tó gbà á lọ, lọ́wọ́ àwọn tó gbẹ́sẹ̀ lé, ní orúkọ Jésù. Lọ́wọ́ àwọn tó gba ẹ̀tọ́ mi lọ, lọ́wọ́ àwọn tó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi. Olúwa ràn mí lọ́wọ́ lọ́wọ́ àwọn tó gba ẹ̀tọ́ mi lọ, lọ́wọ́ àwọn tó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó mú ìrànlọ́wọ́ yẹn wá. Ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ayàbá ṣètò ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, ràn ayé mi lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, ó ràn mí lọ́wọ́ ni. Olúwa, ó ràn mí lọ́wọ́ ni. Ó ràn mí lọ́wọ́ ni. Ọlọ́run, ní orúkọ Jésù, ó gbé ìrànlọ́wọ́ dé fún ayé mi.
Ó gbé ìrànlọ́wọ́ dìde fún ilé mi. Ó gbé ìrànlọ́wọ́ dìde fún ayé ọmọ mi. Somebody pray, tell the Lord, the Lord will help you. Pé kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, má jòjú tì mí. Aṣọ ògo mi, má jò fàya. Ọlọ́run, má jòjú tì mí. Aṣọ iyì mi láyé, má jò ya. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, má jòjú tì mí. Tí ayé bá ń béèrè ẹ̀gàn mi, má jẹ́ rí. Tí ayé bá ń béèrè ẹ̀gàn ayé mi, má jẹ́ rí Olódùmarè. Ẹ pé orúkọ Jésù sẹ́. Ọlọ́run, má jòjú tì mí. Tí ayé bá ń béèrè ẹ̀gàn mi, má jẹ́ rí. Ẹ sọ fún Ọlọ́run. Tí ayé bá ń béèrè fún ẹ̀gàn ayé rẹ, Olúwa, má jẹ́ rí. Tí ayé bá ń béèrè fún ẹ̀gàn ayé ọmọ rẹ, Olúwa, má jẹ́ rí. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ojú má jò tì mí o. Somebody pray and tell the Lord. Ẹni tó pọ̀ nípa àtàgbà. Olúwa, ojú má jò tì mí. Ní orúkọ Jésù. Gbàgbà tí ń béèrè fún ẹ̀gàn rẹ. Gbàgbà tí ń béèrè fún ẹ̀gàn rẹ láyé. Olúwa, má jẹ́ rí. Ẹ̀gàn mi, ayé má jò rí. Ẹ pé orúkọ Jésù. Ojú má jò tì mí. Ní orúkọ Jésù. Ojú má jò tì mí. Ayé má jò yọ̀ mí. Somebody pray that prayer. Pé ojú ò gbọdọ̀ tì ọ́. Ojú ò gbọdọ̀ tì mí. Ẹni máa Ísírẹ́lì. Ojú ò gbọdọ̀ tì mí. Wọ́n tó pọ̀ nípa tágbára. Ọlọ́run, má jòjó tì mí. Ní orúkọ Jésù. Olúwa, má jòjó tì mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run má jòjó tì ọ́. Olúwa, má dojú tì ayé mi. Olúwa, má dojú tì àdúrà mi. Àdúrà mi yóò gbà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, àdúrà mi yóò gbà. Ẹ sọ fún Ọlọ́run. Àdúrà mi yóò gbà. Ẹ pé Jésù. Àdúrà mi yóò gbà. Àdúrà mi lórí ọmọ yóò gbà. Àdúrà mi lórí ọkọ yóò gbà. Àdúrà mi lórí ẹbí yóò gbà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, gbọ́ àdúrà mi ní orúkọ Jésù. Hear my prayers, O God. Somebody pray. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, dáhùn níbi àyè ńlá fún ayé mi ní orúkọ Jésù. Olúwa, dáhùn níbi àyè ńlá fún ayé àwọn èèyàn yìí. Somebody pray that prayer. Pé kí ẹni máa Ísírẹ́lì kó dáhùn níbi àyè ńlá fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, dáhùn níbi àyè ńlá fún ayé mi. Olúwa, dáhùn ní orúkọ Jésù níbi àyè ńlá ní orúkọ Jésù fún ilé mi. Olúwa, dáhùn níbi àyè ńlá fún ọ̀nà àwọn èèyàn yìí gbogbo. Olúwa, dáhùn níbi àyè ńlá and answer, O God, in a miraculous way, in a glorious way, in the life of your people. Ní orúkọ Jésù, Olúwa, dáhùn níbi àyè ńlá fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, dáhùn níbi àyè ńlá. Gbé ìrànlọ́wọ́ dìde, gbé ìrànlọ́wọ́ dìde, gbé ìrànlọ́wọ́ dìde, gbé ìrànlọ́wọ́ dìde, gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ pé orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó gbé ìrànlọ́wọ́ dìde ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì kó gbé ìrànlọ́wọ́ dìde. Ojú ò gbọdọ̀ tì mí. Gbé ìrànlọ́wọ́ dìde ní orúkọ Jésù. Ayé ò gbọdọ̀ gbé Ọlọ́run rẹ dà. Nínú ọdún yẹn, lọ ṣàṣeyọrí. Nínú oṣù yẹn, lọ rí ti yín mú. Ẹ lọ ní ẹ̀rí fún ohun rere. Ẹ lọ ní ẹ̀rí fún ohun rere. Kọ́lọ́run kó daṣọ iyì bórí gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ẹ̀gàn. Ọ̀run kó fàyà, ọ̀run kó fàyà. Ojúmọ́ rẹ ti mọ́, ojúmọ́ rẹ kó mọ́ bá yín. Ẹ máa lọ ṣe rere, ẹ máa lọ ṣe rere, ẹ máa lọ rí àánú gbà, ẹ máa lọ rí ọ̀fẹ́ gbà ní orúkọ Jésù. Ọlọ́run tí ń ran àwọn tiẹ̀ lọ́wọ́ kó ràn yín lọ́wọ́. Ọlọ́run tí ń gbé àwọn èèyàn níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà. Ẹ máa ṣe oore ọ̀fẹ́ nísìnyí. Ẹ ká sọ fún Ọlọ́run. Bàbá rí gbogbo iná tí àwọn ẹni òkùnkùn dá nítorí ayé mi, Ọlọ́run, Olúwa, bomi pa lónìí. Bàbá rí gbogbo iná èyí tí àwọn ẹni òkùnkùn dá nítorí ayé mi, Olúwa, bá mi bomi pa. Bàbá rí iná tí ọ̀tá dá nítorí ayé àwọn ọmọ mi, Olúwa, bomi pa. Olúwa, bomi pa náà, iná náà. Olúwa, bomi pa iná náà. Iná àwọn ẹni bínú ayé mi, iná ìbànújẹ́ tí ọ̀tá ní kó jónú ayé rẹ̀, Olúwa, bomi pa. Olúwa, bomi pa gbogbo iná àwọn ẹni òkùnkùn nínú ayé mi láti sí lọ. Olúwa, bomi pa. Olúwa, dáná sí iná ọ̀tá, má jò jónú ayé mi mọ́. Iná àwọn ẹni òkùnkùn má jò jó. Ẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Gbogbo náà ọ̀tá nínú ayé mi, Olúwa, bomi pa. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó bomi pa ní orúkọ Jésù. Olúwa, bomi pa iná àwọn ẹni ibi, iná àwọn ẹ̀ka ènìyàn Àwọn ẹni ẹ̀jẹ̀ nínú ayé mi, Olúwa bomi pa ní orúkọ Jésù. Olúwa bomi pa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bomi pa ní orúkọ Jésù. Olúwa bomi pa náà àwọn ẹni bínú ayé mi. Olúwa bomi pa. Somebody pray that prayer. Bí kí ẹni máa Ísírẹ́lì kó bomi pa lónìí o ní orúkọ Jésù. Kó bomi pa gbogbo iná tí ọ̀tá ń dá lórí ayé ọmọ mi. Olúwa bomi pa gbogbo iná tí ọ̀tá ń dá lórí ilé mi. Olúwa bomi pa gbogbo iná tí ọ̀tá ń dá lórí iṣẹ́ mi. Olúwa bomi pa. Olúwa bomi pa lónìí ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà bí kí ẹni máa Ísírẹ́lì kó bomi pa gbogbo iná òkùnkùn, gbogbo iná àwọn ẹni ẹ̀jẹ̀ nínú ayé mi, ní ọ̀nà mi. Olúwa bomi pa. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa bomi pa ní orúkọ Jésù. Gbogbo iná àwọn ẹni ibi nínú ayé mi. Olúwa bomi pa. Somebody pray. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Gbogbo iná àwọn ẹni ibi nínú ayé mi lónìí. Olúwa bomi pa ní orúkọ Jésù. Olúwa bomi pa gbogbo iná àwọn ẹni ẹ̀jẹ̀ lórí ilé mi ní orúkọ Jésù. Olúwa bomi pa. Olúwa, gbogbo iná tí ọ̀tá bá ń dá nínú ayé mi ní orúkọ Jésù. Olúwa bomi pa gbogbo iná àwọn ẹni ẹ̀jẹ̀ ènìyàn ní orúkọ Jésù, àwọn ẹni ìkà ènìyàn nínú ayé mi lónìí. Olúwa bomi pa ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìṣẹ́gun. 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 Ẹ mú mi borí. Ẹ mú mi borí. Ẹ mú mi borí. Ẹ mú mi borí. Ẹ mú mi borí ní orúkọ Jésù. Ẹ mú mi borí ní orúkọ Jésù. Ẹ mú mi borí ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ lànà kò mí. Ẹ fún mi ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun tí ń lé ọ ká, Olúwa kó fún yín ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Lọ́wọ́ iná òkùnkùn, Olúwa kó fún yín ní ìṣẹ́gun. Ọ̀nà àbáyọ yín kó là. Ẹ lọ rí ti yín mú. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, gbogbo tẹ́ ẹ ti sọnù, Ọlọ́run kó dá padà fún yín. Whatever thing that you have lost, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá padà fún yín. Gbogbo nǹkan tí ẹ ti sọnù, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá padà fún yín. Ohunkóhun tí ẹ bá ti sọnù láyé, ọ̀run kó dá padà. Gbogbo nǹkan tí ẹ ti sọnù, ní orúkọ Jésù, Olúwa kó dá padà fún yín. Ẹ lọ rí ayé yín gbà padà. Ẹ lọ rí ògo yín gbà padà. Ẹ lọ rí àánú gbà padà. Ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà padà. Ohunkóhun tẹ́ ti sọnù, Olúwa kó dá padà. Olúwa kó dá padà. Ohun rẹ̀ ò ní bàjẹ́ ní orúkọ Jésù. Àtọmọ ìkéde jòjòló, lórúkọ Jésù, kò ní yí dànù, kò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú fún yín o. Ojú ò ní tì yín. Àdúrà yín kó gbà. Gbogbo ẹ tó bá ń lérí mọ́ yín lẹ́nu iṣẹ́, ní orúkọ Jésù, oníkọ́lọ́run kó dójú tì wọ́n. Gbogbo ẹnikẹ́ni ìtí ń lérí mọ́ ayé rẹ lẹ́nu iṣẹ́, at the place of work, ọ̀run kó dójú tì wọ́n. Olúwa kó fi wọ́n ṣe yẹ̀yẹ́. Minamani itataliba satalawa bato telemasoto lebo le prendo sikelebo la prende kelebo kapayaba le per kapayabo. Bí Námánì ojú tì kẹ́yìn ni náà yẹ Mọ́dékáì. Gbogbo ẹni léjú tó ń lérí mọ́, Ọlọ́run kó dójú tì wọ́n. Kẹ́ ẹ ráàánú gbà ní orúkọ ẹ̀ ní mọ́fò. Ojú òní tì í. Olúwa kó súre fún yín. Gbogbo èèyàn yìí, ẹ wọnú àdúrà yìí wá. Olúwa kó súre fún yín. Graduation yẹn kó ṣẹlẹ̀. Graduation yẹn kó ṣẹlẹ̀. Graduation yẹn kó ṣẹlẹ̀. Ohunkóhun má jò di lọ́wọ́. Graduation yẹn kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ohunkóhun má jò ṣífìlà dànù. Ayi ṣáìlà ayi mọ̀ kó lè sáré lápra ayi kálí sá lórúkọ Jésù. Graduation yẹn kó ṣẹlẹ̀. Ohunkóhun má jò ṣífìlà dànù ní orúkọ Jésù. Graduation yẹn kó ṣẹlẹ̀. Kẹ́ẹ̀rí mú o, kẹ́ẹ̀rí ṣe o, kó bọ́ sí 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 o. Gbogbo ìkólọ kó padà, gbogbo ìkólọ kó padà, gbogbo ìkólọ kó padà, gbogbo ìkólọ kó padà. Ọwọ́ yín kó tẹ̀, ọwọ́ yín kó tẹ̀. Ẹ ra àánú gbà, ẹ ra àánú gbà, ẹ ra àánú gbà. Receive the mercy of God. Ọ̀nà àbáyọ kó là fàyè. The Lord will satisfy you with his goodness. The Lord will satisfy you with his goodness. The Lord Jehovah God will satisfy you with his goodness. Mo ní kí Ọlọ́run lórúkọ Jésù, let Jehovah God satisfy you with God's goodness. Ní orúkọ Jésù, let God of heaven satisfy you with his goodness. Ọlọ́run kó fi ohun rere kó tẹ́ yín lọ́rùn, kó fi ohun rere rẹ̀ tẹ́ yín lọ́rùn. Ní orúkọ Jésù, financially, spiritually, physically, mo ní kí Ọlọ́run kó satisfy you with all his goodness. Kójú má ṣe tì í, kẹ́ má ṣe rẹ́kùn o.
Ẹ má ṣe mẹ́kún. Ní orúkọ Jésù, kò ní bàjẹ́. Ní orúkọ Jésù, láàárọ̀ yìí, ojúmọ́ ire ti mọ́, ojúmọ́ ire kó mọ́ bá yín o. Ẹ lọ rí ọ̀fẹ́ ìgbà, ẹ lọ rí àánú ìgbà. Ní orúkọ ìgbẹ́kẹ̀lé yín ní Ọlọ́run kò ní bọ́ omi, kò ní já sásán. Gbogbo ẹni tó ní kò ṣeé ṣe, ìkà Ọlọ́run kò dójú tì í. Ọlọ́run kò wọ aṣọ ẹ̀gàn. Psalm 132 verse 8. His enemy will I clothe with shame. Ó ní àwọn ọ̀tá wọn olùwọ́n á dójú tì. But upon himself shall his crown flourish. Ẹ̀yin, ògo yín yóò tàn. Ṣùgbọ́n ẹni tó sọ pé kò ṣeé ṣe inú ayé yín, Olúwa sọ pé òun ó dójú tì. Ó yá, jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn alágbára tó dó ta yí àwọn ọmọ, Olúwa dójú tì wọ́n. Ẹ lọ rà àánú Ọlọ́run gbà. Ẹ ní mòfò. Ẹ lọ rí ògo Ọlọ́run. Ẹ lọ rí ẹwọ Olódùmarè. Ẹ lọ rí ìbùkún Ọlọ́run yìí. Ọlọ́run kò fà yín lọ́wọ́ sókè o. Ah, thank you, madam. Ọlọ́run Ísírẹ́lì kò fà yín lọ́wọ́ sókè. Bó ṣe fà ọ́ lọ́wọ́ sókè, ọwọ́ rẹ̀ ò ní jábọ́. Bó ṣe mú ọ, bó ṣe fà ọ́ kúrò ńbẹ̀ yẹn. Ayi masaida, ayi makari masaida, lè fúnra ọkọ̀ tẹ̀lé, ayi masaida. Ohun ayé ò ní gbé ọ padà ńbẹ̀ mọ́. Ọlọ́run tó mú ọ jáde, Ọlọ́run tó mú ọ jáde kúrò nínú ìyà yìí, ètò mú ayé rẹ kúrò nínú ẹ̀gàn yìí, ètò mú ọ kúrò nínú ẹ̀sàn yìí, ètò mú ayé rẹ kúrò nínú ìbànújẹ́ yìí, ní orúkọ Jésù, oore ọ̀fẹ́ rẹ̀ kó dájú fún ọ. Ayé mi tó mú ọ jáde ní orúkọ Jésù, ó yá, lọ rí ìyanu rẹ̀, lọ rí ìyanu Ọlọ́run tó mú ọ kúrò, ètò fọwọ́ agbára fà ọ́ dìde, ètò fọwọ́ agbára fà ọ́ jáde, tó fà ọ́ sókè, ní orúkọ Jésù, ò ní jábọ́, ò ní lulẹ̀. He will help you. The Lord will strengthen your heart, strengthen your mind, strengthen your spirit. In the name of Jesus, the Lord will help you and uphold you. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run Ísírẹ́lì yóò gbé ọ níjà, yóò fi ohun rere lé ọ lọ́wọ́. Ojú ò ní tì yín o. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí Olúwa. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí ògo rẹ̀. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí ìbùkún Olúwa. Gbogbo èèyàn yìí, ó máa dára fún yín o. Ẹ ó ṣe rere ní orúkọ Jésù. Ohun tẹ́ gbàládùá, ọ̀run kò ṣe bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Oríire ò ní gbà bọ́dì. Tán bá fi lọ, oríire ò ní gbà. Tán bá gbé wá, Ọlọ́run kò dá padà. Àrígiṣẹ́gi ni o. Orí ara ẹ̀ ní máa fi ń gbé. Ẹni tó bá gbẹ́ kòtò, gbé sọ pé òun náà ni yóò jì sínú kòtò rẹ̀. Gbogbo táyé bá pinnu tàbí tó bá dá ní àbá àbí ilé ìtàn bá rò nínú ọkàn tàbí nínú ìṣe fún ayé yìí tó yàtọ̀ sí rere, lórúkọ Jésù, kan tẹ́rí gbé. Àwa bọ́, àwa ju aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọ̀nà yín kó là, owó kó bá yín gbé o. Sàmì dáadáa, àmín. Mo ní owó kó bá yín gbé, àlàáfíà kó bá yín ṣọ̀rẹ́, owó kó bá yín gbé. O méjì, owó àtàlàáfíà ó ṣe pàtàkì. Owó, money, kúdí, kúdí, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Bíbélì sọ pé láìsí kí ẹ má dábàá ẹni, because he answer to everything. Owó kó bá yín gbé, àlàáfíà kó bá yín ṣọ̀rẹ́. Sàmì dáadáa. Owó kó bá ayé yín gbé, àlàáfíà kó tún wá bá yín ṣọ̀rẹ́ dálẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run kó yọ omi ẹsẹ̀ agbọ́, Ọlọ́run kó wọnú mi lọ, kó mú ìwòsàn wá, kó mú ìṣẹ́gun wá. Ìrìn àjò yín lónìí, kọ́lọ́run kó bá yín jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. We just put in mind that the prayer continues this morning, like just because of our time. And remember, this first Friday of the month, and we have a testimony day. If you have a testimony in the morning to Friday and Saturday, the line will be open so you can give your testimony to God. To Banieri. And also by 2 o'clock, I'm going to be on Zoom, but there's a prayer, a program that is online too. On, I don't know if I can, I don't know whether I can link it.
Let's see, by 2 my time. I probably be on by 2 my time, but it's not. It's just in a program that I'm invited to, but it's online too. So I can see I don't know whether I can be on the Facebook on the other side. You know, I don't know. Let's see. But it's a program that you can join. The Lord will go do great things in your life. In Jesus. See you in the morning. So if you have any testimony, just text or just text me out testimony. Orúkọ Jésù, ẹ̀rí rẹ̀ yóò pọ̀ sí. Oore ọ̀fẹ́ Jésù rà wá, ẹ lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. In Jesus' name we pray. Amen. Thank you for being here. God bless you. Bye bye.